Adérẹ̀mí, Adérẹ̀mí o, sóńkà lóhùn ni ó. Ìyá mi, mò ń bọ̀ o. Bọ́bí oje kó dán lóhùn ń lọ oko. Ìyá mi, èmi rèé. Gbogbo bó ṣe ń pè ọ́ látàárọ̀, ń bo ló wá kóra rẹ sí? Ẹ má bínú ìyá mi, mo wà lẹ́yìn kùnlé ni. Ohun tí bàbá mi ní í ṣe náà ni mò ń ṣe. Ẹ̀gbọ́n rẹ̀ dà á, Tinúkẹ́? Ah, bàbá mi ní kí wọ́n gbá òkè lọ́hùn, wọ́n sì ń gbá a lọ́wọ́. Ó dáa, èmi ń lọ ọjà báyìí. Tí n bá ti kó òlóko, ń darí sọ́jà. Kí wọ́n gbá gbogbo yàrá, kẹ́gbọ́n rẹ̀ sì fọ gbogbo abọ́. O ìyá mi, ìyá mi, ṣebí ẹ sọ wípé a máa kúrò nílé tá à ń gbé yìí láìpẹ́, wípé bàbá mi ń gbèrò àti kọ́lé. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ilé òun á kọ́. Sórí lánàá tí mo rí ìwọ àti ẹ̀gbọ́n rẹ̀ tẹ́ ẹ̀ ń kùn, tí mo sì bí ń gbé sóòsì tẹ́ ẹ ní yàrá kan tá à ń gbé kò tẹ́ yín lọ́rùn náà ni mo wá sọ fún un wípé bàbá rẹ̀ ti fẹ́ kọ́lé. Lóòótọ́ bàbá rẹ̀ ò tí ì ralẹ̀ o, ṣùgbọ́n lágbára Ọlọ́run yóò kọ́lé òun. Ah, ó dáa o, ìyá mi. Báyìí ni ìyá Adérẹ̀mí fi ilé sílẹ̀ tó sì jáde. Kí a tó tẹ̀síwájú, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti ń rí àwọn fọ́nrán wa, ẹ máa love, kẹ́ máa like, kẹ́ máa share. Ẹ̀yin náà lẹ tún lè fi ìfẹ́ hàn síwájú sí bó ṣe wà lọ. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Ta ni ìyá Adérẹ̀mí? Ìlú wo ni wọ́n ń gbé? Ìyá Adérẹ̀mí àti bàbá Adérẹ̀mí, wọ́n ti fẹ́ra wọn kódà nígbà tí wọ́n wà ní ọmọ 20 ọdún.